Gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Kaduna ni tó ti fìgbà kan jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyún Sẹ́nitọ̀ Shehu Sani, ó mà ti tú àṣírí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó ń lọ ní ilẹ̀ Haúsá báyìí láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, tó sì ní ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ìní wọ́n fẹ́ lò láti lé Tinubu kúrò lórí àlééfà láàrin ọdún 3 sí àsìkò yìí. Ǹjẹ́ kí ló dé tí Sẹ́nitọ̀ Shehu Sani tó sọ̀rọ̀ yìí? Ó mà ní àbẹ̀wò tí àwọn gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá tó ń ṣe sí Buhari lójijì ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina báyìí. Ẹ rántí pé ààrẹ igbákejì ààrẹ tẹ́lẹ̀ tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò ọdún tó kọjá, ìyẹn Alhaji Atiku Abubakar, ló kọ́kọ́ ṣàbẹ̀wò sí Buhari ní ọjọ́ kẹta ọdún iléyà àwọn mùsùlùmí tó wáyé lọ́sẹ̀ tó kọjá yìí. Lẹ́yìn tí Atiku Abubakar tó sì ṣàbẹ̀wò sí Buhari tán, ìní gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, òun náà ṣàbẹ̀wò sí Buhari. Lẹ́yìn eléyìí, ìní alága ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno, Sẹ́nitọ̀ Ali Modu Sheriff, òun náà tún ṣàbẹ̀wò sí Buhari, tó sì wàá fẹ́ sọ ilé Buhari di Mẹ́kà tí gbogbo wọn ń wọ́ lọ lásìkò yìí. Nígbà tó ń tú àṣírí èròǹgbà àwọn olóṣèlú tó ń ṣàbẹ̀wò sí Buhari, Shehu Sani ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí ń lọ láti gba agbára kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Ó láṣìírí tó ń fẹ́ tú ni pé inú gbogbo àwọn alágbára ilẹ̀ Haúsá ni òdù sí Tinubu, tó sì ti pinnu pé lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí, ó gbọ́dọ̀ lọ lọ́dún 2027. Ó ní Buhari ni wọ́n á fẹ́ lò nítorí pé wọ́n mọ̀ pé Buhari ó ní èrò lẹ́yìn ní ilẹ̀ Haúsá, pàápàá bó ṣe gbé ọ̀rọ̀ ẹ̀sìn Islam sórí. Ó ní Buhari ni wọn yóò fi kó gbogbo àwọn alágbára ilẹ̀ Haúsá jọ, yálà ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àbá NNPP ní ọ̀, láti pe gbogbo wọn pọ̀ pé lábẹ́ bó ti wù kó rí, àwọn gbọ́dọ̀ gbé ìjà àti ọ̀tá tó wà láàrin àwọn tì, káwọn kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ Tinubu lọ tán káwọn tó fàbọ̀ lórí adìẹ yẹn, pé àwọn gbọ́dọ̀ lé Tinubu kúrò lọ́dún 2027. Shehu Sani wá kìlọ̀ fún àwọn alágbára ilẹ̀ Haúsá náà ìpè pẹ̀lú bí Buhari ṣe ba Nàìjíríà jẹ́ lọ́dún 8 tí ò ṣe nǹkan fún ilẹ̀ Haúsá, ó ní irú ẹ̀nà tí wọ́n ń ṣàbẹ̀wò sí láàrin ọdún kan tó ṣẹ̀ fìjọba lẹ̀, ó lè túmọ̀ sí pé wọn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, tó sì ṣèkìlọ̀ fún wọn pé wọ́n bá fẹ́ kórílẹ̀-èdè wà ní ṣọ̀kan tí wọ́n fẹ́ kí Nàìjíríà túká lójijì, kò tí ì tó àsìkò láti jẹ́ kí wọ́n máa dìtẹ̀, nítorí pé Haúsá ló ṣe ìjọba fọ́dún 8, àwọn apá gúúsù ṣẹ̀ṣẹ̀ ṣèjọba fọ́dún kan ni. Ó ló ti yá jù láti máa ṣọ̀tẹ̀, àti wípé àsìkò àwọn apá gúúsù, ìyún Southern Nigeria, láti ṣe ààrẹ ìlódé yìí, tó sì ní ìbọn bá wá dìtẹ̀ tí wọ́n lé Tinubu kúrò, pàápàá tó wá lọ gbé ọmọ Haúsá tàbí Fúlàní míì sí, ó ló ṣeé ṣe kí eléyìí da ìṣọ̀kan àti àlàáfíà, pàápàá òṣèlú àwa ara wa orílẹ̀-èdè yìí, kó dàrú, kí ó gbẹ, kó sì fọ́nká yàngá yàngá.